Ìyàwó Abíọ́dún ọ̀rọ̀ pọ̀. Ẹ jẹ́ ká dúró ìṣẹ́jú kan nítorí ọ̀rọ̀ pọ̀. Bàmí Aláàjì Pasuma tí mo tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Ọ̀tá ńlá wọlé o, síbi ò parí ogun ọ̀rọ̀ pọ̀ o. Ọmọ abúlé ló pèdè, ọmọ abúlé.
This video, subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.